Mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni ayé ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ sí iná, mo mọ̀ ẹ́ pé ó yọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́ máa fi máa yọ. Wow! Ta ló wà nínú ọgbà náà? Ọmọ kékeré kan ni. Ṣé ń wá wò? Má wá wò. Ta ló wà nínú ọgbà náà? Ẹ gbọ́. Ṣé Ìgbòho ló ṣe lè? Ìgbòho ò fọyàn lórí òun kọ́ o. Ìgbòho kọ́ ló ṣe o. Ìgbòho kọ́ o. Ìgbòho ò fúnyàn lẹ́sẹ̀ lójú o. Àwọn tán ní ibo ni ká gbà? Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà ibo la fẹ́ gbé gbà? Àwọn màá lọ ń dà lóru Ìgbòho mà kọ́. Àwọn màá lọ ń jùgò. Wọ́n máa parọ́ mọ́ Ìgbòho mà ní. Ó kẹ́yìn ò tí gbọ́ pé kí ni? Ẹ má worry, ẹ ṣe báyìí. Mo ń gbé bọ̀. Ẹ́. Ẹ má worry, ẹ má wò ó sìnsìn. Mo ń gbé bọ̀. Bọ́ kí n tó lọ síbẹ̀, torí máa ṣe léyìí ní pàápàá. Kí n tó wọnú yẹn lọ, bàbá wa kan ní Nàìjíríà, tó tiẹ̀ jẹ́ wípé nílẹ̀ Yorùbá, bàbá wa yóò mọ kí ló wà nísàlẹ̀, kí ló wà nísàlẹ̀ kíní kan tó kíní kan ń dún. Wọ́n mọ̀, bọ̀ irú wọn tí Jésù máa fi dé, wọ́n ò lè sọ òótọ́ ọ̀rọ̀ ju nǹkan tó ń sọ yìí lọ. Bọ̀ olóye tó bá ní number 6 tó ń ṣiṣẹ́ wà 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 báyìí, òun ló lè yé. Òun ló lè yé. Mo kàn fẹ́ gbàbẹ̀ wọlé ni o lórí ọ̀rọ̀ ti ṣẹ̀ríà. Mo fẹ́ kó bọ́, ẹ wọ́n sọ fún yín pé a ní panu mọ́. Ohun tí gba tán bá fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tán bá fi ẹsẹ̀ síbi tó yẹ kí ẹsẹ̀ wà, a ní ṣe kí ni, a ní pa ẹnu mọ́. Kó tó di pé mo wọ ọ̀rọ̀ ti Ìgbòho lọ pé Ìgbòho kọ́ ló fọyàn lórí o, ń parọ́ mọ́ ni o. Ìgbòho ò fàyàn láṣọ yẹ, kò fàyàn láṣọ yá o. Wọ́n parọ́ eléyìí ni o, má gbẹ̀rí wa o, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Bọ́ eléyìí tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí bàbá wa sọ, màá wá gbé wá. Màá wá fi nǹkan tí àwọn onílàákàyè tó ń ṣe pẹ̀lú ọpọlọ, pam, màá wá fi lé. Ọmọ wa kan náà tún wá wà, tóun náà tún sọ pé, ẹ́, ń bo okòrè, pò, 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 pò. Ó tún jù fún wọn, wá, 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 wá. Kò pẹ́, kò jìnnà, mẹ́ta náà ni. Ẹ jẹ́ kọ́kọ́ sáré gbé yẹn wọlé náà. Ká kọ́kọ́ fi, ká fi ṣe warm up, kí n ṣe tó wá gbé ti Ìgbòho wá. Níbi tí wọ́n ti parọ́ mọ́ wípé irọ́ lẹ pa mọ́ Ìgbòho, Ìgbòho kọ́ ló ṣe léyìí o, ẹ́? Ẹ́? Ọwọ́ méjì lókè fẹ́yàn kan, ẹ máa tún kẹ́sẹ̀ sókè kan fún Ìgbòho ni. Now, ẹ jẹ́ n kọ́kọ́ gbé mẹ́ta tí mo sọ yẹn lóní sharp, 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 sharp. Ẹ jẹ́ n gbé wá. Kémi àti yín ká jọ ṣe ìròyìn ò táfojúbà, ẹni tó bá dé bẹ̀ lọ.
Ibi tó fẹ́ jẹ́, ibi tó fẹ́, ibi tó fẹ́.
Kí n jọ kó máa yọ wọ́n lábẹ́ mi, kó máa dà fún mi. Ẹ lọ́ máa
Ọmọ tó ń fẹ́ jẹ́ ẹ̀sùn pé ilé màmá ló ló lórí ẹlẹ́ apá ẹ̀.
Wàláì, abẹ́ mi lè ti máa yọ, ẹ fẹ́ kó ba, ọgbọ́n lọ fi máa mú wọn. Á jọ ibi kẹ́kù ni.
Báyìí náà.
Ẹjọ́ ń ṣọmọ Èkó Òṣogbo wọn ti bí mi. Tí máa jọ màlẹ́ ní alájọ. Máa jọ ibi kẹ́kù ni. Ṣé ìwọ yìí?
Pẹ̀lú bí ọjọ́ ṣe ti lọ tán báyìí náà.
Ọjọ́ kí ló lọ. Báwo bá ti tó bẹ̀ kó wá.
No, no, mò ń sọ wọn ni pé pẹ̀lú bọ́jọ́ ṣe lọ tán báyìí. Wàhálà wà o, wàhálà wà o.
Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ.
So bàbá Anabi Ibrahim ló ní Kaaba.
Ní tòótọ́ ni òrìṣà wà nínú Kaaba. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí.
Òun lọ́lọ́run pa láṣẹ pé tàbáwó tàbá ẹ́ wàyí tabawwana li Ibrahim makana al-bayt bawana
Ibrahim makana al-bayt.
Àwọn òun la fi hàn, òun la fi hàn pé ìwọ kò lọ kọ́lé yìí. So òun ló kọ́ Kaaba, òun ló kọ́ Kaaba. Kíkọ́ Kaaba tó kọ́ Kaaba yẹn, wọ́n máa ń Hànàfíyà tá a pè yìí, Òun ló ṣe hajj. So wẹ́rẹ́wẹ́rẹ́ ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ọjọ́ tó lọ yẹn, òòṣà wá wọ̀. Táwọn bá ti travel tí wọ́n lọ rí látàṣetá wọ safe, tán bá ti lọ, tán lọ tajà, tán lọ ṣe kinní kan, tán bá ráwọn kan tó ń sin òòṣà kan, ah, eléyìí mà tún dá o, wọ́n tún gbé wá. Bọ́n ṣe ń gbé wá Káàbà nìyẹn, tán fi ní 360 òòṣà nínú Káàbà.
Pẹ̀lú research tí àwa ṣe, òòṣà wà nínú Kaaba látìgbà tí wọ́n ti kọ́.
So tí wọ́n bá dẹ̀ ṣe hajj,
Wọ́n tún wá lè máa wá fi kún o.
wọ́n máa súfèé yípo ni.
Bọ̀ kí ló dé tí Muhammadu tí ò pa Kaaba tí òòṣà nù bẹ̀rẹ̀ nígbà tí wọ́n ní wọ́n gbé ànàfíyà tàbí ìsìlámù tó ní wọ́n sọ̀kalẹ̀ fóun tó gbé donkey
Yípo Kaaba. Wà máa ń sọlá tó Wọ́n pàtẹ́wọ́, wọ́n máa súfèé, wọ́n máa pàtẹ́wọ́ tí wọ́n fi yípo Kaaba.
ó gbé Donkey fò lọ sọ́run.
Lànàbí nígbà tá nàbí fẹ́ ṣe lànàbí ni hajj tó ń fẹ́ ṣe.
Olódùmarè. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ìyá ọmọ kóòtù ojú, ìyá ọmọ aládé, ẹ má jẹ́ kán fẹnu bà tọ̀dọ̀ tí ń jẹ́ mọ́ o. Irọ́ ló wà ń bẹ̀ o, ẹ̀tàn ni o.
Ọ̀dọ̀ mi ní kẹ́ ti gba gbogbo bí bẹ́ẹ̀ ṣe máa ṣe hajj ńlá Lílà tó là yẹn, òun la fi ṣe hajj.
Ara ìkónilẹ́rú náà ni. Ẹ jára yín, ẹ má yẹn kán gbìn yín ní gógó, ẹ má yẹn kán gbìn yín ní múgùn mọ́, kẹ́ máa fọwọ́ yẹpẹrẹ mú ti babalaba bá yín.
Ló fi
Mo lè sọ fún mi ní gbogbo ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ àti Saudi náà ní 90% gbogbo kí náà yìí àti Saudi ló ti wá. Ẹ wo bá ṣe ń da gbogbo òlúrù torí pé lẹ́ni ẹ̀ ń wá owó kiri. Àìmọye ọmọ ló ti sọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ di ẹlẹ́bọ, kó má débi tí wọ́n ti máa yọ àdá tira wọn lókù báyìí. Àmọ́ wọ́n ti bá a débi kan nígbà tó ń bá sọ pé ìkúnlẹ̀ ò dáa, tó wá dọ́dọ̀ ọba lọ́nà tó bá bẹ̀rẹ̀ sí ní ìkúnlẹ̀, ó sì ti sẹ́pẹ̀, ó sì sọ pé lọ́lọ́run ní gbẹ̀sìn lọ́wọ́ ẹni tí ó bá kúnlẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ó sì dọ́dọ̀ ọba lọ, àbábà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀dá ọlọ́mọ. Ó ń sọ fún ẹ̀ pé fọ́tò ò dáa. Ọwọ́ débi tí wọ́n ti fún ọ ní owó dọ́làsì, ọwọ́ àyà fọ́tò, ọwọ́ tó ń tó wájú fọ́tò parapara wọ́n yà ọ́. Àmọ́ àwọn tó ti sọ fún pé ní yóò dáńkọ́. Mo lè sọ fún mi ní gbogbo ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ àti Saudi náà ní 90% gbogbo kí náà yìí àti Saudi ló ti wá. Kò sí ní tó ń jẹ́ Salafi 1990 blackmail ni. Àfa làwa àwa rínú àríta àròdè, àmọ́ ibi títí ń bọ̀ wá, àmọ́ ibi tí wàhálà yìí kó tó débi tó dé yìí láti ń pariwo rẹ̀ fún yín. Ẹ wà dé ẹni lágbájá kèfèrí ni, tamado kèfèrí ni, eléyìí kò sí lọ́hùn sí. Ntẹ̀yìn wá fi wá mọ ẹni tí ó wà lójú ọ̀nà, òun ní irùngbọ̀n, òun ní ṣòkòtò. Ẹ dìde kẹ́ ẹ máa ṣe campaign, kẹ́ ẹ máa ṣe lecture lórí ọmọ tí ó mọ pàtàkì òbí ẹ̀. Nígbà tó wá jọ já wọn lọ́wọ́ nísìnyí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pàpẹ́ rárá o, ẹ lápẹ̀lẹ́ bọ́ o, ẹ sàkúlẹ̀ àwọn yẹn, ìmúlẹ̀ fi ń kí àwọn yẹn síbẹ̀ náà lẹ́sìn wá sí pé ká máa fi mú kí èèyàn. Wọ́n ti wá dá àwọn asa ọmọ kalẹ̀ sínú society. Wọ́n tún láti máa gbọ́ yà pé ní ẹ̀yin òbí, ẹ bá mú àwọn ọmọ wá sílé kéwu wa, tọ́ bá dé tó bá kúnlẹ̀ fún yín mọ́, àwọn làwọn sọ fún wọn yín pé ní ká má kúnlẹ̀ fún yín mọ́ o, kò sínú ẹ̀sìn. Torí pé lẹ́nìkan ó bú ànábì, wọ́n ní ẹ mú ẹ lọ pa. A sì rí àwọn èèyàn lójú ọlá ayé ànábì náà tó wà ní Madina tó lóun ò ṣe ìsìlámù mọ́.
Ojú Bí omi adágún.
Ànábì ò pàṣẹ pé ní ẹ lọ mú un.
Wọ́n jẹ́ ká ṣe kí ni? Wọ́n jẹ́ ká wà lójú kan náà bí omi adágún. Mo ní fídíò kan lọ́wọ́, bọ̀ kò ń ṣe èyí. Ah, omi bọ́ lójú mi ìgbà tí mo rí pé wow, nínú ilé ayé yìí náà, Nàìjíríà níkà, Nàìjíríà búrò ní ìṣẹ̀lẹ̀ sí mi àti yín. Now, ẹ má jẹ́ kí n wọnú ìyẹn lọ. Now, àwọn bàbá wa, wọ́n ní Ìgbòho àti àwọn kan, tájọ́ ń ṣe Yorùbá Nation, tájọ́ pawọ́, ta ní ká pawọ́ pọ̀, ká jọ fi ìmọ̀ ṣe ẹyọ kan. Ní ìgbà tí Onítìrí tó wọnú inú ìrìnàjò yìí, ìgbà yẹn ló realize èmi ní àwọn tó jẹ́ wípé ojú mi báyìí, etí mi báyìí ló sọ sí. Wọ́n sọ fún mi ni wọ́n ní káàdì tí lè bá gbọ́rọ̀ lọ́ ṣe ń sọ létí ọmọ ẹ̀ lọ́ fi ṣe fún mi nígbà náà lọ. Tọ́ ní ẹ, ìwé wo ni Ìgbòho kà? Ṣẹ́ni tó fẹ́ ṣe olórí nìyẹn? Kí ló mọ̀? Tout. Ẹni tó jẹ́ pé ó ń jà fáwọn kinní kan ni. Wọ́n sọ nínú meeting tí mo wà náà gbà nígbà tá a sì kún wẹ́, tá a sì kún. A lè sọ bóyá sister mi náà ó lè ṣalábàápàdé fídíò yìí, torí gbogbo àwọn yẹn náà ti silent ńsìn. Ọlọ́run ti silent wọn torí pé wọ́n pe òótọ́, wọ́n pè ní irọ́, wọ́n fi ọwọ́ gún olóore wọn lójú ṣàkàṣàkàṣàkàṣàkà. Bẹ́ẹ̀ náà ni irú bàbá tá a fẹ́ gbé wá yìí náà ni.
Irú àwọn náà, àwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nibẹ́ tó jẹ́ pé lára wọn náà lọ́rọ̀ Dúpẹ́ wá bá wa wípé Ìgbòho tout ni. Àwọn tó ń ṣe tout ń sìn, tán kàwé, tán lo tie, attention, tó jẹ́ pé wọ́n mọ gbogbo òfin. Yes, àwọn lélẹ̀ ìgò náà yọ àti àdá. I'm pretty sure wípé kámẹ́rà ò gbé níbi tán ti yọ ìbọn gan. Wọ́n yìí máa yọ̀bọ̀n síra wọn náà. Wọ́n lè ti máa yọ náà bọ̀ ewé eléyìí tá gbé yìí. Ìgbòho kọ́ ló ṣe eléyìí. Tout wa, àwa gbà bẹ́ẹ̀. Ìgbòho ò dẹ̀ sọ fún yín pé òun fẹ́ di president yín. Ìgbòho lóun fẹ́ ṣe senate yín. Ẹ kàn hate ni. Ẹ kàn hate. Ẹ kàn bínú orí, ẹ fi fìlà dé bàdí. Ẹ rí Dúpẹ́ olóyìnbó, ẹ rí Dúpẹ́ onírọ́, ẹ ti believe pé òun gangan ni angel, òun gangan láńgẹ́lì yín. Whereas tó jẹ́ pé àwa kan Ọlọ́run fi wá ṣe mọ̀nú mọ ìta, àti rí báyìí ṣàṣùṣẹ̀ wípé eléyìí, ọba àwọn dìgbòlugi ni eré. Ṣé ìwà ń bẹ̀ ẹ ní bá mi, tẹ́ bá bá mi máa fi yín lẹ̀ elé eré lẹ́lẹ́lẹ́. Ṣé nǹkan tí gbogbo wa àbájọ wà nìyẹn? Kó má tiẹ̀ tí ì bọ́ sí wa lọ́wọ́. A mọ̀ wípé àgbìyànjú a dẹ̀ wà lórí òtítọ́. Gbìyànjú tẹ̀lé lẹ́ngbà, ìgbìyànjú ló gbé wa débi ibi tá a bá wà. Ìgbìyànjú ló fi dàgbà gan. Ìgbìyànjú ló fi dé ìlú òyìnbó. Ìgbìyànjú ló fi marry. À ń gbìyànjú gbogbo nǹkan ni. Òun ni. Wọ́n padà yaṣọ mọ́ra wọn lọ́rùn. Wọ́n padà fúnra wọn tán gbàgbà gbàgbà gbàgbà. Ní public. Now let's go there. Ẹ jẹ́ á lọ wò wá. Lọ wò wá. Let's go.
Started saying, "Oh, your party is dead." We say, "No, the party is not dead." We can disagree without being disagreeable. We should be able to rise above this pettiness. What happened in that national convention was the beginning of the crisis. And to date, all sides are still well, very deep in their trenches, firing salvos. It's not going to help this country. And the national interest of the party must be much higher than the personal interest of any individual. And no individual can ever be bigger than the party. Let these managers rise above this. Let's call a spade a spade. It's drifting, and we are drifting very badly, like a rudderless ship. I will remain consistent in my argument. We must go to the beginning of this madness so that it will never repeat itself. And I am happy that the members of the Board of Trustees, the elders of the party, the custodians were there, were present. And this went on. But the good thing there was that they were able to manage that crisis. If we do not rise above that pettiness, it would expand. And this is 2025. By the mid of this year, politics will start. And we keep blaming, oh, it is the government APC, it is Wike, it is this, it is. What has it got to do with the price of milk? Let's get inside and sort ourselves out without mincing words. Nobody, no individual is higher than the party. And it's not a private enterprise of anybody. The essence of having the Board of Trustees, the upper chamber of the party, is to be able to sort out crises when they do occur. That's why in the BOT, we don't do any elections. People are appointed based on your experience, your contribution, and your knowledge, and your standing in the public. So you heard what Damagun was saying, that there are some leaders too that are covertly intervening on either A or B. No, please. For me, we have to set up a proper committee that would x-ray the mess that started on that convention day. And we sort it out. Anybody who is guilty of any serious offenses must be dealt with. It's not a private concern. And we have no apologies.
If you are a member of an organization, there are rules and regulations of what you should do. So follow it. If you can't follow the regulations and you think you can maneuver A to B for your own sustenance, then we ease you out.
BOT has already set up a committee led by Kabiru Turaki at that meeting, the BOT meeting, because you are also a member of the Board of Trustees of the PDP. And second, Vice President, former Vice President Atiku Abubakar, Waziri Adamawa, is saying that it's the APC trying to destabilize the opposition party, harass people, intimidate people, and that's in contrast to the argument by Damagum, whom you just quoted, Ambassador Damagum, saying that he is the leaders of the party causing problems within the PDP itself. If you may just respond to this. Were you there? And what do you think of this Atiku versus Damagum position?
Now, let me be very clear here, my brother. I was there, not physically, but I was there. I joined up that meeting by Zoom. And we had not, we had stated that yes, this is a new technology. If people cannot suddenly go into Abuja, you can join by Zoom. It was disgraceful. And my concern, and I must state it, had been that, look, we have to be careful because of the public image this will send. If you want to be a winner in a political setting in any nation, your public image is very important. Now, what are these people trying to achieve? If people are looking at us and saying, can you trust this party? Look at, you mean there is no, they don't have any crisis in APC? Of course they do have. If he wanted to do anything, should have gone to the higher court, which is the Supreme Court.
It's already going to the Supreme Court.
If this came, If the order came from the Supreme Court to stay action, they would have done that.
Chief, can you hear me? Chief?
So, yes, I can hear you now.
Chief, Yeah, Anyanwu is already going to the Supreme Court to ask for a stay of execution.
Yes. Yes, I can.
But you said Waziri Adamawa committed, just hold on, sir, that Waziri Adamawa committed Harakiri and that Wike also committed Harakiri. I'm using your word. Yeah, okay, I can understand where you're coming from with regard to Atiku Abubakar. But Wike is your man. I mean, you were together, G5, Unity Group. So which Harakiri did Nyesom Wike commit? Have you fallen apart with him?
What, you see, Abati, let me be very clear with you. At the beginning, you see, we cannot wash our dirty linens in the public. If you have a family meeting in your house, do you go to the marketplace to start undressing yourselves? I am a bona fide, a committed, a dedicated, a faithful member of this party. I won't open up the filth that happened. It will be unpardonable for me to do that. If we have either of them, never. Never.
Baba, Baba, Baba.
That ceased a long time ago.
Baba, okay, let me put it one step further. And Happy New Year, sir. Ẹ túbọ̀ pẹ́ fún wa, sir. Ah, máa rí yín bá. Let me put it one step further by saying you were also part of those that committed the harakiri.
Àmín o, well done.
Because, Baba, we saw, hang on a minute, let me finish, sir. You were also part of those that committed the harakiri, sir.
No, no, I'm not.
We saw how you supported Wike, how you said Atiku was the problem. Everybody was telling you then that let cool heads prevail among them. But people like you urge Wike on. I'm sure it was when Wike, that we all told you that cannot be your permanent friend, that will attack you at some point if you don't speak in his favor, started attacking you. I'm sure probably that's when you pivoted. This constituted body to make peace. At first, I remember what you said here, Baba, that other day. You said you can never serve in a committee with them, Adolphus Wabara, that you came to the PDP before all of them. Today now, you are the one making peace. I just want to ask, what changed?
Because, Baba sir, with due respect, sir, you were also part of those that were saying, "Let's kill it, let's kill it, let's kill it, let's destroy those that are not on our path. Atiku is the problem. He has caused a lot of chaos and all of that."
Rufai.
So that was the Harakiri then, Baba.
Rufai.
Ah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ ti mọ̀ mí. Ah, mo kàn fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ìyá wa tòótọ́, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Màmá Moa Onítìrí, ìyá dáadáa. Màmá yẹn ti wá gboyè gidi gan. Ó yẹ ká bá ti ń kì wọ́n bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká forúkọ oyè wọn sí. Màmá ni wọ́n jẹ́ Alonipaniti of universe. Àwọn náà tún ní Madaru of Yorùbá land. Àwọn náà tún gba oyè àwọn náà gbóyè Dagboru of Yorùbá land. Wọ́n tún wá jẹ oyè Alonipaniti of universe. So oyè tí màmá jẹ pọ̀. Màmá, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ ṣé gan o, bẹ́ẹ̀ ṣe ń la kóńdó mọ́ àwọn tẹ́ ń là mọ́ lórí. A ní ká dúpẹ́ lọ́wọ́ yín ni. Mo dẹ̀ fẹ́ fàdúrà tí gbogbo wọn pátá tẹ́ ẹ ti fọ́ kóńdó mọ́ lórí, Ọlọ́run á gbà fún yín, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe mọ́mì. Ẹ máa rí wọn fọ́gi mọ́ lórí, torí ẹni tó bá gbin èbù ìkà á jẹ́ ń bẹ̀. Mo bẹ̀ yín ọmọ Yorùbá, tẹ́ bá gbọ́ eléyìí, ẹ bá wa sun, ẹ pín kó dọ́dọ̀ màmá wa onínúure, the Moa of Africa, Alonipaniti of universe, ẹ o Dagboru of Yorùbá land. Ẹ bá wa pín kó dọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, màmá wa tòótọ́, abiyamọ abikóńdó gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀, abiyamọ oníkóńdó gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ màmá. Màmá, Ọlọ́run á máa gbà fún yín, Ọlọ́run á máa gbà fún yín. Kóńdó tẹ́ máa wó mọ́ wọn lórí, Ọlọ́run á pèsè ẹ̀ fún yín, á túbọ̀ máa fún yín kẹ́ máa bá wa là mọ́ wọn lórí. Èrè ọlọ́tẹ̀ òun ni àwọn ọlọ́tẹ̀ máa máa jẹ. Ọlọ́run á máa pèsè ẹ̀ fún yín màmá, ẹ máa rí wọn là kóńdó mọ́ lórí. Àwọn tẹ́ ti là mọ́ lórí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ó parí síbẹ̀, ẹ túbọ̀ máa là mọ́ wọn lórí sí ni, torí pé kí ni wọn ò tí ì gbọ́ràn. Mo tún fẹ́ gbàdúrà fọ́dà fún yín màmá yìí pé àwọn tó tún wà lọ́dọ̀ yín tí wọ́n sì inú wọn ń dùn lọ́wọ́lọ́wọ́ páwọn ní yín, ẹ lágbára Ọlọ́run gbà bá máa tó àsìkò tiwọn, ẹ wá ní lakóńdó mọ́ wọn lórí, ẹ̀ ní rígi là mọ́ wọn lórí màmá. Irin lọ́lọ́run máa pèsè fún yín tẹ́ máa wó mọ́ wọn àjàkáyé. Lágbára Ọlọ́run, Ọlọ́run á pèsè irin fún yín, irin lẹ́ máa wó mọ́ lórí lágbára Ọlọ́run. Àwọn bíi tèmi jẹ́ ẹ ò lágbára Olódùmarè, lágbára ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ẹ ò lágbára Ọlọ́run, tó rí i pé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ pàtàkì ní, iṣẹ́ dagboru tẹ̀ ń ṣe iṣẹ́ pàtàkì ni. Ẹ o Ọlọ́run á pèsè irin fún yín, ẹ máa rí irin wó mọ́ gbogbo wọn lórí lágbára Ọlọ́run. Ẹ ní wórin mọ́, ẹ ní wó igi, ẹ ní wó mọ́ wọn lórí mọ́, irin lẹ máa wó mọ́ wọn lórí láṣẹ Olódùmarè. Ẹ ò tẹ́ bá ti wá parí gbogbo ẹ̀ tán, tẹ́ ti wógi mọ́ wọn lórí, wórin mọ́ wọn lórí, tí wọ́n ti wó gbogbo wọn tán, tó wá kú ẹ̀yin nìkan màmá, lágbára Ọlọ́run, ẹ wá jèrè iṣẹ́ ọwọ́ yín lágbára Ọlọ́run. Mo gbàdúrà, mo kí ẹnu bọ ẹ̀jẹ̀ Jésù, ẹ wá jèrè iṣẹ́ ọwọ́ yín, ẹ wá jẹ́lẹ̀kùnrẹ́rẹ́, àwọn ọmọ yẹn á wá jẹ́ ń bẹ̀. À téèyàn bá ṣiṣẹ́, ó yẹ kó jẹ́ ń bẹ̀, ó yẹ káwọn ọmọ yẹn náà jẹ. Màmá, ẹ ṣiṣẹ́, gbìyànjú, ẹ̀yin náà ẹ wá jẹ́ ń bẹ̀, ẹ jẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ o bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bá fi tí ò bá sí Ọlọ́run, tí Ọlọ́run bá sì ń bẹ màmá, ẹ jẹ iṣẹ́ ọwọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n Ọlọ́run á pèsè fún yín, ẹ rí kóńdó àti irin, ẹ rí wó mọ́ gbogbo àwọn tó kù lórí. Àwọn tẹ́ ti wó mọ́ lórí tí wọ́n ń sunkún kiri, ẹkún yẹn ò tí ì tó màmá, ẹ tí bá wà là mọ́ wọn lórí sí kán lè pẹnu mọ́. Ẹ sọ pé "Shut up your mouth," kán lè pẹnu mọ́. Màmá onínúure, ẹ ṣé o. Ẹ bá wa pín ètò yìí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Ọmọlúkà o. Ẹ túbọ̀ máa là mọ́ wọn lórí o. Ṣùgbọ́n mo kàn ní kí n sọ fún gbogbo yín ni pé òtítọ́ yóò lékè dandan.
Tó máa dà òun ni àwọn ń dù, òun làwọn máa ń ṣiṣẹ́ tọ̀. Àwọn ò ṣiṣẹ́ tọ̀ àwọn tóun tiẹ̀ tí lóyún wọn, tóun tí bí ẹni tó tiẹ̀ tó máa bí wọn gan, àwọn ò ròyìn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sowore sọ. Kí ni mo sọ ní, kí ni mo rò ní gbogbo ibi tí mo lọ ń bẹ̀ ni wípé kò ń ṣe wípé wọn ò ní jẹ Bí kò ṣe pé àwọn youth ò ní ní lọ́wọ́, but ìyàtọ̀ máa wà ńbẹ̀. Ẹ wo àwọn youth mẹ́ta tó ti gbàjọba ní Áfríkà tó nínú àwọn Áfríkà tó kù. Ìyàtọ̀ bá wọn, a máa rí àwọn tó máa máa ìdàrú náà. But ó yàtọ̀ sí ìgbà àwọn bàbá bàbá tó jẹ́ wípé ojú wọn ní Nàìjíríà ṣe bẹ̀rẹ̀. Wọ́n lè pa ìtàn, wọ́n mọ ibi tán tọ́jú ìwé yẹn sí. A dẹ̀ lè fi computer age ká fi wé àwọn bàbá Tinubu, bàbá Awólọ́wọ̀, Ọbásanjọ́. No, but àwọn náà ìfẹ́ máa rule ọpọlọ wa. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí Sowore sọ.
I no dey park. This literally means I will not park. Oh, na me go dey sell am o, please. When you don't steal my idea after making the t-shirt, call me. Eh? Now, if you don't know what I'm talking about, the Nigerian police right now is involved in what I think is a show of power. A popular activist and presidential candidate, whom you all know, Omoyele Sowore, uploaded a video where the police stopped him, asking him to park, and he refused.
Which one na una dey cause traffic for this place again? No be airport road be this, huh? Una comot for road. We are not parking. We are not supposed to be causing traffic to the airport. We are not parking. We no dey park. We no dey park. Go and bring your oga. I no dey park. Na dey cause traffic for road. This the airport to this the airport road. I no dey park. I no dey park. Go bring your commissioner. I no dey park. Una comot for road. God punish you too.
Okay, now for those wondering why not obey the police, yes, we do need the police for security, for safety. We should obey the police. But a lot of times when the police stop people in Nigeria, they ask for money and then they delay you. We are not blaming them completely, by the way, because they are also not well paid. The funny thing is, Sowore was actually one of the people advocating for an increase in their salary. But you know, that's a story for another day. Anyway, so Sowore refused to park, and last year, the slogan that we had in Nigeria was "No gree for anybody." So now we have "I no dey park." You see why I need that t-shirt? But not just that. So Sowore now uploaded the video online saying that he resisted extortion on the Nigerian highway. And a lot of people were like, yes, he challenged them, he confronted them. So now the police felt disrespected. They felt small a little bit. So then they invited him for questioning. But after the questioning, they detained him. Not only that, they accused him of cyber crime because Sowore referred to the Inspector General of Police as illegal. The man was supposed to retire last year after he turned 60, but he did not. Instead, he secured an extension. They extended his stay in office following a controversial alteration to the Nigerian Police Act. They changed the Nigerian Police Act, and this was passed by the National Assembly and assented to by President Bola Ahmed Tinubu. Huh? So Sowore on Twitter, well, X, said that he's illegally occupying that position. So they are now asking Sowore to pay 10 million naira as bail and for him to find someone. Actually, they said he needs to find a prominent and responsible Nigerian citizen that owns land in Abuja to stand as surety. And they also wanted to take his international passport. All these are his bail conditions, and guess what? Sowore rejected their bail conditions. Sowore is a thug. He rejected their bail condition. He said he would rather stay in custody. So the man is still in custody. I mean, please tell me if this is not a show of power. I don't know what it is. First of all, I'm happy that Sowore is still able to tweet from detention. The man is still tweeting. Actually, someone else is tweeting for him. Someone else has his phone. But seriously, how is it right that the president and with the help of the lawmakers will now change the law in the president's interest by extending the tenure of the IGP? Isn't it against the rule of law to change the law for the benefit of the president? Let me know in the comment section. They said this is for continuity, and I'm like, so does that mean that nobody else can do the job? So is this how they will continue to change the constitution for people that they like? In fact, Nigerians are asking, so is the man still collecting salary, or is now collecting salary and pension on top? Like, people are asking questions, not me, of course. Who am I? I mean, these are the things that Sowore was pointing out. And how is that now a big deal? I mean, to point out something that is obvious, how is it a big deal? To the point that you now arrest and detain somebody for speaking out. Even that in itself is bringing more attention to the story. The fact that they arrested him and detained him, they should have just left him. It's not legal for the Inspector General of Police to not leave when he was supposed to resign. You get what I'm saying? That's what people are saying now, especially when other police officers are not allowed to do that. They don't change the Police Act For them now. I don't know if you heard about Inspector Linus Okoro. The man was arrested and taken into custody for doing stop and search after retirement. And people are actually concerned for this man. They feel bad for him. They are asking, have they been paying him his pension, his gratuity? Because why would he put the uniform back on, go on the streets doing stop and search if the man is getting his pension? So people actually feel bad for that man. But it's kind of the same thing that the Inspector General of Police is doing. He's also operating beyond retirement age. Even though the lawmakers approved it, the presidency approved it. I mean, it all came from the presidency. People are saying that shouldn't be. So please make it make sense in the comment section. In the meantime, guys, I'm always baffled by the Nigerian policemen and women.
Àwọn màná jọ ń ṣègbìmọ̀, àwọn màná tó pé àwọn fẹ́ jọ gba ipò k'Àtìkù wọbẹ̀, àwọn tẹ̀lé PDP. Ṣe pé question náà béèrè lọ́wọ́ bàbá? Wẹ́, mi ì fẹ́ jẹ́ kó gùn bó ṣe lè wù kó mọ̀, so that a máa pín, ó máa dé ọ̀dọ̀ àwọn bàbá yìí náà wípé bàbá, bàbá, ẹyọ kan ṣoṣo tá dúró lé lórí, òun ló lè gbà wá nínú oko ẹrú. Ẹ̀yin náà mọ̀, but kí ni ká ti gbọ́, òun ló kù ló ń ṣe yín. Òun ni program tí mo ṣe before eléyìí, tí bàbá Bísí, Bísí bàbá, Chief Bísí, ṣé Bísí lórúkọ wọn? Chief Bísí Àkàndé. Gbogbo ẹ̀yin people yìí, set kan náà ni gbogbo yín. Ká dẹ̀ ní ká lè máa celebrate ẹ̀yin náà. Ẹ wà láyé ẹ̀ sí láyé pé ká lè máa celebrate yín, but ẹ ṣáà kọtí ikún ṣá. Wípé ẹ̀yin ò need celebration, wípé ẹ need kan celebrate yín lójú ayé yín àti tẹ bá dàgbà, tẹ bá tún kúrò, wípé nǹkan míì lẹ fẹ́. Nǹkan míì, a pariwo pariwo. A pè yín lórí fóònù, a ṣe gbogbo ẹ̀. Wípé ibi báyìí lọ̀nà wà. Láti ọjọ́ tẹ̀dẹ̀ tí ń ṣòṣèlú bọ̀, tí ọ̀nà ò dẹ̀ sí, tẹ̀dẹ̀ padà ń bẹ̀, tẹ̀dẹ̀ takú lórí irọ́, lórí irọ́. Tàbí ẹ̀rá gbàǹta lẹ́yìn. Ọlọ́run lórí ọ Zoom gan lẹ́yìn tí join wọn. Tó bá yẹ pé ẹ wà ń bẹ̀ ni, bóyá dàńṣíkí tẹ wọ̀ gan, bóyá ọba, báyìí náà bá ṣe fún mọ́ yín lọ́rùn, bóyá òun náà bá fi ròyìn òkè, òun náà máa fi fà yín, wọ́n máa fi fà yín sókè. Ẹ mọ̀ pé ẹ ní Zoom lẹ ti join meeting. Ẹ ní Zoom lẹ ti join, àwọn ò lọ síbẹ̀. Tó bá yẹ pé ẹ lọ bẹ̀ fi tí, bóyá tó bá tiẹ̀ tì yín lẹ́ẹ̀yọ kan gan pàápàá gan, nǹkan tá à ń sọ kọ́ la dẹ̀ máa máa sọ ni. Ẹni re, ẹ́? Èmi kọ́ mo sọ, ẹni re, ẹ́? Well, àwa sọ tiwa, ó dẹ̀ máa wà, ó ti wà, ó tún máa máa wà nínú àkọọ́lẹ̀ wípé àwọn kan dìde, wọ́n dìde, àwọn ọmọ Yorùbá àtàtà, wọ́n dìde, but àwọn kan ló jẹ́ àṣetáàní tó ń da nǹkan yẹn rú, tó ń dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Bó bá tiẹ̀ jẹ́ pé half Yorùbá ló ń jẹ́, tó ń dẹ̀ sọ pé àwọn làgbàgbà wa. Ah, bàbá ẹ̀ sí ń bẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá yẹ pé ẹ wà ń bẹ̀ ni, èyí tá à ń sọ yìí kọ́ la bá máa sọ. Wọ́n bá fìdí yín gúnlẹ̀ gbà gbò. Ẹni re. Bọ̀, mo kí gbogbo wa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Bá kú bójú ọjọ́ ṣe rí. Á dà fún wa o. Kò ní yẹ̀ ẹ́ lẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Bí báyìí la máa dúró sí, bí báyìí la máa mẹ́tò wá sí lọ́jọ́ títí òní. Ojú wo lẹ fi wò? Ẹ̀yin náà ẹ fi lẹ̀ nínú comment. Ṣé ó yẹ kí bàbá yìí wà ń bẹ̀ lọ́jọ́ yẹn tàbí kò yẹ kó sí ń bẹ̀? Níbi tán tí ń ṣe lóní gbòs gbà, gbà gbòs gbà. Ìgbòho kọ́ ló ṣe bẹ́ẹ̀, Ìgbòho ò sí ń bẹ̀ o. Ìgbòho ò sí ń bẹ̀. Ẹ̀yin tẹ ní master làwọn eléyìí, wọ́n ní master, wọ́n ní master degree, wẹ́. Àwọn tó ní master degree, master degree, master degree. Ìgbòho ò sí ń bẹ̀ o. Oh. God bless you. One love. Ẹ má gbàgbé láti bá wa fi comment bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti bá wa like. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa pín. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ Ẹ bá wa subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ̀yin náà lè máa rí notification. Mwah. God bless you. One love. Bye now.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.